Lọ́wọ́ yìí, ìpinnu kan láti ọ̀dọ̀ Fúnkẹ́ Akíndélé ni o. Bẹ́ẹ̀ ni, ó ti fa ìjíròrò púpọ̀ lórí ayélujára ní àwọn ọjọ́ mélòó kan tó ṣẹ̀ṣẹ̀ kọjá sẹ́yìn báyìí. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wọ́n ti bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ lórí ìpinnu yìí tó fi jẹ́ wípé oríṣiríṣi ọ̀nà ni àwọn èèyàn ti wá gbé gbà. Bẹ́ẹ̀ ni, oríṣiríṣi ọ̀nà ni wọ́n ti wá gbé gbà. Ẹ káàbọ̀ sí Pilado World. Bẹ́ẹ̀ ni, ibi tí a ti ń gbé àwọn ìròyìn jàǹkànjàǹkàn tó jẹ́ pé ó jọ mọ́ ìròyìn ìlú yìí, orílẹ̀-èdè Nàìjíríà, ìròyìn nípa àwọn olókìkí àtàwọn olóṣèlú. Ẹ máa bá wa ká lọ. Lọ́wọ́ yìí, nínú fídíò tí ẹ fẹ́ wò yìí, a máa jẹ́ kí ẹ mọ bó ṣe ń lọ lórí bí Fúnkẹ́ Akíndélé bó ti ṣe jáde tó ṣàlàyé gẹ́gẹ́ bí ìròyìn náà ti ṣe lọ ni o, wípé ìdí pàtàkì tó fi jẹ́ wípé bóun ṣe wà yìí, òun ò ready àti lọ ilé ìjọsìn báyìí fún gbàtà wà yìí ni o. Ó ṣàlàyé àwọn ìdí yẹn. Lẹ́yìn tá a dẹ̀ tún wá gbọ́ gbogbo nǹkan tí Fúnkẹ́ Akíndélé sọ, ó tún jẹ́ kí a mọ̀ wípé àwọn ọmọ òun yìí ń lọ sí ilé ìjọsìn tá à ń sọ yìí o. Kò ń ṣe pé òun ti fi ilé ìjọsìn lẹ̀ pátápátá. Ó ní àwọn ọmọ mi wọ́n yìí ń lọ sí ilé ìjọsìn. Ṣùgbọ́n Fúnkẹ́ Akíndélé ṣàlàyé, ó sọ oríṣiríṣi pé ìdí rèé o tó fi jẹ́ wípé mi rò pé lọ́wọ́ tí mo wà yìí màá máa lọ sí ilé ìjọsìn. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn fẹ́ mọ ìdí náà pé kí ló ṣẹlẹ̀, kí ló ṣẹlẹ̀ tó fi jẹ́ wípé Fúnkẹ́ Akíndélé gba ọ̀nà yìí yọ. Ó jẹ́ ká mọ̀ wípé tóun bá ti lọ sí ilé ìjọsìn gẹ́gẹ́ bí gbajúmọ̀, celebrity, kò yé yín, pé àwọn cameramen, àwọn tí wọ́n máa ń fi fídíò wọn ní church, gbogbo yín náà lẹ mọ̀ pé tẹ́ bá dé church, ẹ rí ẹ pé àwọn kámẹ́rà wọ́n máa wà everywhere. Tí pásítọ̀ bá ti ń wàásù, wọ́n kàn máa gbójú pásítọ̀ jáde, ẹ máa rí lórí screen, ó ti yé yín. Wọ́n á gbójú pásítọ̀ jáde, àwọn èèyàn á wò pé ee, pásítọ̀ ṣe báyìí, pásítọ̀ ṣe gbá. Eléyìí ni Fúnkẹ́ Akíndélé wá rí wípé ní ilé ìjọsìn tóun ń lọ yìí o, àwọn ará bí yìí, ká tó wí ká tó fọ̀, àwọn cameraman yìí wọ́n kàn máa gbé kámẹ́rà, wọ́n máa gbé sójú òun. Ká tó mọ̀ nǹkan tó ṣẹlẹ̀, tóun bá níbi tóun ti ń mí báyìí, wọ́n á gbé kámẹ́rà sójú òun. Tóun bá wúkọ́ báyìí, wọ́n á gbé kámẹ́rà sójú òun. Ìgbésí ayé àwọn olókìkí nìyẹn. Ṣùgbọ́n wá ní pé pé bí kinní ṣe ń lọ yìí pé kò bá òun lára mu. Bẹ́ẹ̀ ni, kò bá òun lára mu. Ìdí èyí, ó lóun máa wà ní ilé, òun máa worship online for now. Gẹ́gẹ́ bí Fúnkẹ́ Akíndélé gẹ́gẹ́ bí ó ti ṣe ṣàlàyé. Ló ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wò pé well, choice ẹni o. Àwọn kan wò pé ṣó yẹ kó rí bẹ́ẹ̀? Bẹ́ẹ̀ ni, ṣó yẹ kó rí bẹ́ẹ̀? Ṣùgbọ́n tá a bá fojú inú wò ó, Fúnkẹ́ Akíndélé ó ní nǹkan tóun fẹ́ rèé, pé òun fẹ́ rèé pé at least òun fẹ́ lọ sí ilé ìjọsìn láti lọ sin Elédùmarè. Kò ń ṣe pé káwọn èèyàn á máa wo òun, tóun bá kàn rọra mí, òun tún jókòó, òun tiẹ̀ fẹ́ fọ́n mú, òun fẹ́ ṣe gbá, kámẹ́rà máa wà ní ojú òun. Eléyìí ni òun ò fẹ́. Gẹ́gẹ́ bí àlàyé náà ti ṣe lọ, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ti jáde, oríṣiríṣi ni àwọn èèyàn ti ń sọ. Ṣùgbọ́n ibi nǹkan táwa rí ni wípé olúkálùkù ló mọ nǹkan tóun fẹ́. Bẹ́ẹ̀ ni, ó láwọn kan tó jẹ́ pé wọ́n fẹ́ràn ẹ̀ bẹ́ẹ̀, kárí mi pé ẹ wo, ẹ jẹ́ kán máa rójú mi pé mo wà nílé o. Ẹ dẹ̀ mọ̀ gbogbo àwọn cameramen, àwọn èèyàn wa tán bá ti rí èèyàn tó jẹ́ olókìkí bẹ́ẹ̀ yẹn, wọ́n á fẹ́ máa jẹ́ kí àwọn èèyàn mọ̀ pé ẹni báyìí báyìí ó wà níbí báyìí. Ṣùgbọ́n ibi táwa tún wà rò lọ, ẹ sì níwọ̀n ìgbà tó ti jẹ́ wípé arábìnrin yìí ojoojúmọ́ lẹ máa ń rí, ó yẹ kẹ́ ti mọ̀ pé normal ni. Àwọn kan tiẹ̀ ní pé kò tiẹ̀ yẹ kí Fúnkẹ́ Akíndélé kó bínú, kó fi bínú, nítorí pé ó yẹ kó mọ̀ wípé bí àwọn Èèyàn, àwọn tó bá ti nífẹ̀ẹ́ èèyàn, bọ́n ṣe máa ń ṣe nìyẹn. Bí ìgbà tó fẹ́ jẹ́, ó fẹ́ dàbí nǹkan bí àpọ́nlé. Bẹ́ẹ̀ ni, bí nǹkan bí àpọ́nlé pé ẹni báyìí wà níbí báyìí, jẹ́ ká mọ̀ pé ẹni báyìí, ká fún ní respect. Ṣùgbọ́n nǹkan tí kò tún yé àwọn ọ̀pọ̀lọpọ̀ ni wípé ìgbésí ayé àwọn olókìkí báyìí kò ń ṣe ìgbésí ayé tó rọrùn bẹ́ẹ̀ yẹn o. Nítorí pé púpọ̀ nínú wọn máa máa wò wípé ẹ wo, a fẹ́ tọ́jú ara wa, nítorí pé a fẹ́ kí ewu kankan kó dé bá wa. Ọ̀rọ̀ mi yé yín? Bẹ́ẹ̀ ni, a fẹ́ kí ewu kankan kó dé bá wa. Ìdí rèé tó fi jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ nínú wọn, wọ́n máa wò pé ẹ jẹ́ ká ní bodyguard, ẹ jẹ́ ká ṣe gbá ká ṣàwo. Àwọn kan tiẹ̀ wà tó jẹ́ wípé tí wọ́n bá ti rí àwọn olókìkí báyìí, wọ́n á fẹ́ máa tọrọ owó lọ́wọ́ wọn, wọ́n á fẹ́ ní pé ẹ fún wa báyìí, fún wa báyìí, ẹ jẹ́ ká ya fọ́tò. Ẹ kò dẹ́ ṣe gbogbo èèyàn ló nífẹ̀ẹ́ sí irú àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn, kò yé yín. Fúnkẹ́ Akíndélé jáde, ó ní pé bó ti ṣe ń lọ yìí o, àwọn ọmọ mi wọ́n yìí ń lọ sí ilé ìjọsìn, òun tiẹ̀ máa ń prepare wọn láti lọ sí ilé ìjọsìn, pé ṣùgbọ́n tòun ní tòun lọ́wọ́ yìí o, kò ń ṣe pé Fúnkẹ́ Akíndélé ti fi church lẹ̀ permanently o, pé ṣùgbọ́n lọ́wọ́ yìí, online, ẹ jẹ́ màá máa bá yín máa wò ní online, a máa nǹkan gbogbo nǹkan tó bá ń ṣẹlẹ̀, a máa máa wò ní online, ṣùgbọ́n kémi wá máa lọ. Bẹ́ẹ̀ ni o, ìgbésí ayé olókìkí nìyẹn. Ẹ̀yin èèyàn wa, kí ni ohun tí ẹ̀yin rò? Báwo lẹ ṣe rí sí? Ṣé ohun tí Fúnkẹ́ Akin, ìgbésẹ̀ tí Fúnkẹ́ Akíndélé tó gbé yìí, ṣé ìgbésẹ̀ yẹn, báwo lẹ̀yin ṣe rí? Ṣé nǹkan tí ó rọrùn ni? Ṣé nǹkan tó dáa ni? Ṣùgbọ́n gẹ́gẹ́ báwa ti ṣe rí, nǹkan táwa lè sọ ni wípé oníkálukú ló mọ ohun tí òun fẹ́, ohun tó rọrùn fún. Ká má parọ́, ká má jalè, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ní wọ́n feel like, oh, wọ́n fẹ́ like àti jẹ́ celebrity, ṣùgbọ́n àwọn tax wà ńbẹ̀ o. Bẹ́ẹ̀ ni, tax pọ̀ ńbẹ̀. Ó ní àwọn ibì kan tó jẹ́ pé o ò tiẹ̀ o ò lè lọ gbádùn tó bá lọ try ẹ̀, ìwọ gan tó bá lọ pẹ̀lú àwọn audio bí i security personnel. Tẹ́ bá wo Fúnkẹ́ Akíndélé dáadáa, ẹ rí i pé ó ní àwọn orderly, àwọn ọlọ́pàá tó ń tẹ̀lé lẹ́yìn nínú church. Kẹ́ ti mọ̀ wípé kò rọrùn. Oníkálukú ń try àti wà very careful ni. Èmi ò ní blame Fúnkẹ́ Akíndélé o, ṣùgbọ́n nítorí pé àwọn kan àti ń gbọ́ àwọn kan ní pé èwo dẹ̀ ni kàrámọ̀, ìgbéraga pọ̀. Irọ́, eléyìí ò ń sọ̀rọ̀ ìgbéraga o. Bẹ́ẹ̀ ni, eléyìí ò kì í sọ̀rọ̀ ìgbéraga. Kókó nú ibẹ̀ ni wípé oníkálukú ń try àti wà okay náà ni, kò yé yín. Celebrity ni Fúnkẹ́ Akíndélé, ẹ má jẹ́ ká tanra wa. Bẹ́ẹ̀ ni o, a ní rí jù báyìí lẹ́yìn èèyàn wa lórí eléyìí. Ó tún dọjọ́ míì, ọjọ́ rẹ̀. Ẹ má gbàgbé láti subscribe, like, kẹ́ dẹ̀ máa bá wa share. Ó dàbọ̀.